Ẹ gbà mí o, wọ́n ti fẹ́ẹ́ yọ ẹni tó pa ẹ̀gbọ́n mi tó yọ ẹ̀yà ara ẹ̀ lọ kúrò látìmọ́lé o, àbúrò olóògbé figbe bọnu. Àwọn ẹbí Bọ́sẹ̀, obìnrin tí wọ́n pa nílùú Ondo, ti ké gbàjarè. Wọ́n láwọn èèyàn afurasí apààyàn náà tí wọ́n ń pè ní Bankole Ògínní ti fẹ́ẹ́ dabarú ẹjọ́ ọ̀hún. Gbogbo ọ̀nà ni wọ́n sì ń ṣán báyìí láti yọ afurasí ọ̀daràn náà kúrò ní gàlagàlà ọlọ́pàá. Àbúrò olóògbé yìí sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lálẹ́ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún yìí lásìkò tó ń kópa lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ níléeṣẹ́ rédíò Àgídìgbò nílùú Ìbàdàn, níbi tó ti ké gbàjarè pé àwọn èèyàn Ògínní ti ń ṣètò láti dojú ẹjọ́ rú. Ó ní níṣe láfurasí apààyàn tó wà láhàámọ́ àwọn agbófinró yìí ṣáà ń gbàlejò àwọn èèyàn ńláńlá tí wọ́n ń wá wá pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ olówó ńláńlá láti gbé oúnjẹ fún un nínú àtìmọ́lé ọlọ́pàá níbẹ̀. Ó sì ṣeé ṣe kí àwọn abàmì àlejò wọ̀nyí ti máa dọ́gbọ́n bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ láti rí i pé afurasí ọ̀daràn tó wà lákàtà wọn kúrò níbẹ̀ láìpẹ́. Àbúrò olóògbé ọ̀hún wá rọ ìjọba àtàwọn ajàfẹ́tọ̀ọ́ nílẹ̀ yìí láti dúró ti ìdílé olóògbé náà kí afurasí ọ̀daràn yìí má bàa mú ìyà ìwà ọ̀daràn tó hù ọ̀hún jẹ gbé. Tẹ́ ò bá gbàgbé, Ọ̀gíní ẹni ọdún 45 45 lọ́wọ́ àwọn ọlọ́pàá tẹ̀ lọ́jọ́ àìkú Sunday ọjọ́ kẹfà oṣù kẹjọ ọdún 2023 yìí lẹ́yìn tó pa ọ̀rẹ́bìnrin ẹ̀ tó sì tú ìfun obìnrin náà jáde bí ìgbà tí alápatà bá ń kó ìfun jáde nínú màálùú. Nínú ilé ẹ̀ pàápàá làwọn agbófinró ti bá kòròfo òkú obìnrin náà níbi tí Jagunlabi tú gbogbo ohun tó wà nínú ẹ̀ palẹ̀ sí bí ìgbà tí rédíóníìkì bá tú rédíò tàbí tẹlifíṣàn palẹ̀. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, àbúrò olóògbé náà ló lọ́ọ́ fi ṣẹlẹ̀ ọ̀hún tó àwọn agbófinró létí lẹ́yìn tó lọ sílé Ọ̀gíní tó wà ládùúgbò Òkè Àró nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo nígbà tó bá òkú ìyá ẹ̀ pẹ̀lú okùn tí afurasí apààyàn náà fi so lọ́wọ́ àti ẹsẹ̀ méjèèjì bíi ewúrẹ́ mọ́lẹ̀ kí ọ̀dájú ọkùnrin yìí tó fi ọ̀bẹ tú u nífun. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.